Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ happen. Wọ́n ti get àwọn Tinubu family o. Wọ́n ti padà get Tinubu family o. Báyẹn ń get bàbá ni wọ́n ń get ọmọ àti ẹ̀wà mọ̀ bí tá a fẹ́ dìmú gan-an gbogbo rògbòdìyàn yìí. Mẹ́hà mẹ́hùn ìwọ náà ní à tó o bá padà gbọ́ gbogbo fídíò àti gbogbo ohun tó ṣẹlẹ̀, wàá ní ha, wàá sọ ju ha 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 lọ o. Ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ. Fọláṣadé Tinubu, ọmọ bàbá Tinubu, ó ti dìde o. Ó ní òun ṣetán láti lead the protest against ìjọba bàbá Tinubu, ìyẹn bàbá ẹ̀, àti APC. Ó ní APC ẹgbẹ́kẹ́gbẹ́ ni. Ó ní what can fa rédèrèdè onírọ́. Wá wo fídíò kò gbọ́ lẹ́nu ẹ̀ fúnra ẹ̀.
We have to cry out now. Let APC cancel Justice and Mandate Forum. We are one family. We are for APC. Now they are using Justice Forum and Mandate because our candidate, the incoming governor of the state, belongs to the Justice Forum. They are now canvassing. Everybody is now dumping and joining Justice Forum because they believe that is where our incoming governor belongs to. And are we not Lagosians? We are all Lagosians. We are APC. As long as you are APC, even when he becomes the governor, he will not become the governor for just APC. He has to balance it. Everybody needs to be carried along. Even those that, if you are a leader, you are leading both your friends and foes. You have to work for all. So I can't understand member of a mandate group dumping mandate, joining Justice Forum, and if mandate won the election, they will try to manipulate and put Justice Forum member there. It's saddening. And it's a way of telling us that hard work doesn't pay in politics. We need something to be, something must be done on that. Please, it's very important because we are very sure, Sheye, what's his name again? Honorable Sheye won with landslide in Mushin constituency 02. In fact, we just say we decided to calm down today. Let's see what they are going to do about it. We are ready to protest.
Yes.
We are ready to protest because of Sheye, Mushin constituency 02, Mutiu Oladebo, and that constituency 02, and this, because we know they won this election. Their mandate should not be given to somebody else. Thank you very much.
Ọmọ ayé ni wọ́n.
Ọlọ́run, ìwọ Ọlọ́run, nínú ìjà ayé fi ní làkàlàkà nínú Nàìjíríà iná ìbò la tún já sí iná ọ̀rẹ́ náà ní ṣá, ọ̀rẹ́ náà ní àbí kí ni ká wí ibi ajá sí iná ọ̀rẹ́ ni. Ẹ wá, ẹ̀yin èèyàn mi, gbogbo ọmọ kó o tó ajíire Yorùbá, ẹ kíní yìí, ẹ jẹ́ àfojú inú wo àti tìta o. Bẹ́ẹ̀ mi bá ṣe ń wò ó fín lọ́dọ̀ mi, ìwọ náà tẹ́jú mọ́ kó wó re kíní. Ẹ wá, ẹ wá, kíní, ẹ má jẹ́ àyè pin, ẹ má láòdù ẹ ṣáà ń gbọ́ mi. Kíní bí mo yẹ ń fojú inú wò ó àbí ojú kíbo lẹ́yìn fi ń wò ó? Èyíkéyìí ó fẹ́ máa súnmọ́ àṣàsí, ó fẹ́ máa súnmọ́ èdì, ó fẹ́ máa jìnnà sí reality. Àbí mọ́mọ́ Fọláṣadé ti mọtí ni? Àbí nítorí kò yé mi ní báwo ni first daughter of Nigeria ó lóun fẹ́ lead the protest against ìjọba bàbá òun tó jẹ́ president tó ń rule? Ṣé ẹ wá rí wípé ó súnmọ́ ẹ̀fún, ó súnmọ́ èdì, ó jìnnà sí reality? Àbí reality mà ní dára kò máa ń ṣẹ̀ fún ah Ògúndé. Màmá Fọláṣadé Tinubu, ìyàwó wa lẹ́kìtì, ṣèbọn lọ́mọ Èkìtì lọ́kọ yín, Òjò ẹ̀yìn bóò ni, báwo lẹ ṣe wá ṣe é? Kí ló dé ẹ fẹ́ lead the protest against APC? APC, ṣé APC kọ́ ló gbé bàbá Tinubu tó fi win, tó fi become president ni? Ṣé bàbá Tinubu ti wá kúrò ní APC ni? Definitely ìjọba bàbá ẹ̀ ló fẹ́ lead the protest against, wípé wọn ò ń ṣolóòótọ́, ìpè rádaràda ni wọ́n. Ó yẹ ẹ máa sọ lọ jàre màámi, ẹ máa sọ lọ wípé wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bọ̀rún ṣe jẹ́, ìpè onírọ́ ni wọ́n. Mo tiẹ̀ wá like yín ẹyọ. Èyí tí mo wá like jù nínú gbogbo ọ̀rọ̀ yín ni wípé ẹni tí bàbá yín ò bá tètè wá dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni ó máa affect primary wọn ní next year, tó já sí wípé with that, ṣé bàbá kò ti lose 50% báyìí? Àtìlélógún yẹn ti jáde. Ogun ìta ó easy láti ṣẹ́, ogun inú ẹ̀jẹ̀, ogun family ni ò ṣe é jẹ́ o. Ah ah ah, mo ti lanu, ó yà mí lẹ́nu ni, ó surprise mi ni, ó surprise mi. Ṣùgbọ́n ẹ má jà tètè gbàgbé, torí mo mọ̀ pé ẹ̀yin èèyàn mi ẹ̀ ń pé gbàgbé nǹkan. Ṣé gbàgbé ní last year, Edo no be Lagos, tí mọ̀mọ́ yìí, mọ̀mọ́ Fọláṣadé Tinubu, ká lè má mọ bí kíní ṣe máa ń dùnyàn tó ní o. Tẹ́yìn bá ń hùwà burúkú, ìwà kò sẹ́ni máa mú yín o. Tẹ́ bá ṣe àṣegbé, tó bá wá fún yín ní the same kọ omi yẹn ká ẹ mú, á wá pa yín lórí, ẹ wá máa ṣe, ẹ wá dàbí ìgbà tí kòkòrò kó sí ihò imú yín, tẹ́ ń forí gbági bí tẹ́ ń forí gbá ògiri mẹ́yẹn. Ṣé bẹ́ẹ̀ yín mọ̀mọ́ Fọláṣadé last year, yín èèyàn ṣe ti gbàgbé? Ṣé last year ni? Ṣé last year ni àbí last 2 years tí mọ̀mọ́ Fọláṣadé tó kó ẹrú, tó kẹrù tán, láwọn ní ìyálóde, ìyálájé of universe, wọ́n láwọn fẹ́ lọ change mandate wọn ní Ẹdó ọ̀ọ́ market woman tán, láwọn ní candidate àwọn fúnra lára wọn táwọn fẹ́ kó jẹ́ ìyálọ́jà èyí tó wà ńbẹ̀, wọ́n ní kò ṣe láti pàṣẹ wọn, àwọn kan náà fi síbẹ̀, wọn dẹ̀ fẹ́ mọ bí tradition wọn ṣe rí bọ́yẹ̀ ń ṣe é. Wọ́n ní láti yọ dánú ní kí wọ́n dẹ̀ fi titi wọn sí. Ó ti gbàgbé, ó ti gbàgbé Edo no be Lagos lẹ́nu àwọn market woman ní Edo. Bó tilẹ̀ yẹ pé wọ́n fẹnu sọ ni, ṣùgbọ́n wọ́n padà fi sínú ìwà àti ṣe, torí at the end of it, at the beginning, àrò ìpọ́n máa ta bíọ́bíọ́ ni wọ́n dẹ̀ gbìyànjú o. Torí gbà tí mọ̀mọ́ kọ́kọ́ lọ yẹn, àwọn big mummy lẹ́dọ́ tí wọ́n fi 200 yards of cloth tí wọ́n fi rán miniskirt, wọ́n bá ṣàlò wọn báyìí, wọ́n ṣàlò mọ̀mọ́ Fọláṣadé. Kíní yẹn fẹ́ lù wọ́n díẹ̀, ẹsẹ̀ yẹn wọ́n ló wú tó báyìí, wọ́n wá lẹ́rìn. Mọ̀mọ́ bá sinmi, wọ́n ṣàbá wọn ń ṣe oríṣiríṣi sí wọ́n kó oríṣiríṣi sí, kọwọ́ bọ̀, kẹsẹ̀ bọ̀ fún. Ah, èmi kàn lè rò wípé mọ̀mọ́ ti lẹ́ni lẹ́sìn ni wọ́n ti rọra fi wọ́n sílẹ̀ sórí ọwọ́ wọn wípé lótìtọ́ àti lódodo, Ẹ̀dó no be Lagos o. Káláwọn yẹn náà mọ̀ kán mọ̀ wípé kanranjẹ́gbẹ́ ni àwọn family Tinubu. Wọn ń gbọ́, wọn ń gbọ́ nǹkan tó bá ní wọ́n máa ṣe yẹn gẹ́gẹ́ náà máa ń like láti ṣe. Àwọn bá lọ relent kí lára mọ̀mọ́ Fọláṣadé tó dá sí báyìí, tẹ́sẹ̀ straight báyìí, mọ̀mọ́ wá lọ tára mú, wọ́n sọ di àgbò tó fi reverse lọ. Agbára ló lọ mú wá. Ní ìgbà tí mọ̀mọ́ máa padà lọ báyìí, candidate market woman tó fi síbẹ̀, ìyàwó pásítọ̀ nìkan tí ò yẹ kó jẹ́ ìyá lọ́jà, gbogbo àwọn nǹkan ìṣẹ̀ṣe tó yẹ kán ṣe kò ṣe é. Lọ́rọ̀ kan ṣá, mọ̀mọ́ Fọláṣadé tó wá ń threatening yípa àwọn máa ba ìjọba bàbá wọn jẹ́ yìí sìn. Tó bá jẹ́rẹ́ àta ló bọ́ síta tó wá sọ, bàbá Báyọ̀ Ọ̀nànúgà ẹ̀ kò bò wọ́n lọ́nà àbí ọmọ bàbá Tinubu ló ń threaten pé òun fẹ́ wá ba ìjọba, òun fẹ́ bàjọba bàbá Tinubu jẹ́, ìjọba bàbá òun ò dáa, olónírọ́ ni wọ́n, manipulator ni wọ́n, rádaràda náà bá kiri. Kódà ó jẹ́ kó yé wa wípé tí bàbá òun ò bá tètè dé wá, kó tètè wá sí Lagos wá ṣàtúnṣe, kò sí guarantee fún yín ní second term against next year February. Ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí. Nọ́dánà là ló ń bá bàbá Tinubu kò tẹ́lẹ̀ làmúra kankankan. Ìgbà tó wá jẹ́ wípé first child gangan ló wá múra sí, ibo là ń tójú òwú ìbọn. Ìgboro ti dàrú o, gbogbo ọmọ Yorùbá, ìgbà wá. Ó súnmọ́ ẹ̀fún àtẹ̀dí, ó jìnnà sí reality o. Ẹ wá, ogun abẹ́lé ni kínní àtòkè níṣẹ́ yìí ti wá, wọ́n mọ̀ọ́mọ̀ bójú mọ̀mọ́ yìí jẹ́ ni. Yàtọ̀ fún wípé ẹ lọ force mandate ti yín fún wọn lẹ́dọ́, at the end of it, ẹ̀dìyẹ òtọ̀ nǹkan tá ẹ ṣe fún wọn lẹ́dọ́, wọ́n wá ṣe fún yín, ẹ̀yin wá lẹ fẹ́ shut down Nàìjíríà. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Nǹkan táwa náà ń dúró dè láti jọ́ ẹ̀ náà nìyẹn. Ìgbà tí mọ̀mọ́ Tinubu, mọ̀mọ́ Fọláṣadé Tinubu ti wá Wọ́n ti wá aṣọ wa báyìí wípé àwọn làwọn máa lead protest. Gbogbo ọmọ Yorùbá tẹ̀ ń bẹ̀rù wípé wọ́n máa gbé orò jáde fún yín, ọmọ bàbá Tinubu, first child, first daughter, òun ló máa lead protest eléyìí. Ẹ ti rí pé ìrọ̀rùn ló bá dé. Ẹjẹ́ àlọ́ máa plan. Mọ̀mọ́ jàre, ìgbà wo ni date àti time wo àwálé arrange t'abroad ń bí ìlú tẹ̀mí wà? Mo lè ká jáde àáfún yín support, ṣùgbọ́n ẹ dẹ̀ máa wá wo, ọ̀rọ̀ yìí ti ń yé mi. Ó lọ́wọ́ inú lẹ́nu kò ṣojú lásán, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni àtijọ́ tí bàbá Tinubu tí wọ́n ti jẹ president, tí a ti rí gbogbo ọmọ Yorùbá tó fẹ́ tọmọ ẹ̀dìyẹ pa ń bẹ̀ ṣe yìí, ó dẹ̀ pé bẹ́ẹ̀ yẹn lòún gbé ń tiẹ̀. Ǹjẹ́ o ti rí fídíò ibi tí mọ̀mọ́ Fọláṣadé Tinubu ti lọ kí wọn ní Aso Villa? Tó bá ní jọ́ọ̀jù sí mi, mi tí ì rí o. As a matter of fact, ìgbà tí bàbá ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé Aso Villa 2023 ni wọ́n ti lẹ́nu nù. After tó ti lọ ṣe kinní ní Ẹdó, àgbúrò wọn mọ́, mi ti ẹ̀ rántí wọn mọ́. Iṣẹ́ wọn dẹ̀kun orí tébù àṣà. Ẹ má bínú. Mo sọ náà, mọ̀mọ́ Fọláṣadé Tinubu, ẹ̀yin lẹ́kọ̀ọ́ lẹ́bàá kínní ìjẹ́ fúnra yín o. Wọ́n ní bí àlè yẹ ẹni bá ju màmá ẹni lọ, mummy là ń pè, kò wá ṣe ordinary mummy, biggest mummy lẹ́yìn yẹ kẹ́ ẹ pè wọ́n. Ẹ lọ́n forí gbẹ́rí pẹ̀lú mọ̀mọ́ yín, step mummy yín. Ó ṣe ti rí ibi tẹ́ land ara yín báyìí. Kí ni bàbá Tinubu become president báyìí? Bàbá Tinubu yá mú Olúrẹ̀mí mi sábíyà rárá, àbí mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ló mú bọ̀bọ̀ Chicago? Èyíkéyìí jàre, wọ́n ṣàmúra wọn, ẹ ṣàmúra wọn. Àwọn ó di yìí, wọ́n yọ mọ̀mọ́ Fọláṣadé kúrò ń sẹ́tẹ̀. Ó dẹ̀ pé ó wà lára ìkanra tí mọ̀mọ́ ṣe fẹ́ tó ṣe fẹ́ ṣe kí ni wọ́n yẹ fẹ́ protest. Ó tiẹ̀ ti dá sẹ́ẹ̀. Oore ni ẹ, oore ni ibẹ̀ bá wá dé iná Tinubu family, oore ni ẹ. Àbí kí lẹ ní mo sọ? Ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Tẹ̀lé mi wá wo fídíò yìí.
You see this next video I'm about to play. After you people watch it, we'll come decide whether na shrine they don take cook una mind. All the people wey wan support Bola Ahmed Tinubu 2027, we'll come know whether they don cook your mind. Say you no go get sense or una dey okay.
They've been trying to take me out from the position, but it's not possible. And mind you, I'm winning this election. I don't care whatever is happening. Nigeria deserves it. Because when I was running as a president, they didn't wanted me. Now, all of a sudden, they want me to rescue them from insecurity. As of last week, I called Peter Obi to step down for me, but he refused. Now, I'm not begging him again. I will be whatsoever in my mind, and I will make sure the insecurity affects people in Southeast more. Listen, I am going to borrow more and more and more money from World Bank. Try to understand me. I won't like to stop this insecurity because if I do, how will our party be able to raise funds to win elections? Think about it. Even the loans I'm taking is to fund them. Also, I have plan after I'm done with my position as a president.
You have failed. So talking about jazz, except if they use jazz, and even if they use jazz on Nigerians, time don reach where be say you go tap yourself, you go wash your body again, make you understand, say this man does not have anything to offer. Come 2027.
Ah, aláwàláì, wọ́n ti get Tinubu family. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ ìran kó tó ajíire Yorùbá, ẹ jẹ́ àfetí inú tọ́lọ́mọ ejò ń lò àti títa. Ẹ jẹ́ a join together, ká join it together, ká fi gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ìmọ̀ṣẹ́ nínú mi lédè Èkìtì. Ẹ jọ̀ọ́, ṣé ohun bàbá Tinubu la jọ gbọ́ yẹn, àbí wọ́n clone, àbí kò yé mi ni? Ẹ bá mi kọ sí bí comment section, ṣé ohun bàbá Tinubu nìyẹn? Mẹ́hàn wọn náà fẹ́ gbé VDM wípé VDM ló leak ẹ̀ jáde. Adẹ̀tún gbọ́ fọ́dà, wọ́n ní ìkan lára àwọn senator bàbá Tinubu, òun ló record bàbá tó leak ẹ̀ jáde. Ibo la já sí yìí o? Ibi tá a bá já sí náà rẹ ní ọ̀rọ̀ ti dojúrú, iṣu atayanyan yá pépé scatter scatter. Bàbá Tinubu sà, ẹ ṣó òun yín nìyẹn? Ẹ ní ẹ pé Obi kó step down, ó nírọ́, torí ẹ ní protect wọn ní South East.
Ẹ tún tẹ̀síwájú, ẹlẹ́níìdì owó láti sponsor election tó ń bọ̀, presidential election ní February next year, 2027. Ibi kan lówó ti máa jáde. Tẹ́ ẹ bá stop insecurity, ẹ lè rówó tẹ́ máa fi ṣe. Like how now? Like how now? Like how now? Ṣé ẹ̀yin APC stakeholder lẹ́ ń dàlú láàmú ni? Ẹjẹ́ òní gbé wa lọ́mọ lọ ìtẹ̀lé. Ẹ jọ, ẹ fi tí inú tọ́mọ ìjò ń lò, ẹ fi gbọ́ ọ̀rọ̀ yẹn. Ṣé òun bàbá Tinubu nìyẹn fọ̀rífọ̀rí? Torí Báyọ̀ Ọ̀nànúgà, Mr. Báyọ̀ Ọ̀nànúgà tó bọ́ síta, wọ́n ti declare VDM wanted báyìí. Ṣe pé ìyẹn wà ní China, ó lóun lọ ṣe business òkè, kò tí ì dé. Wọ́n ní òun ló leak voice note yìí jáde. Àdègbò wípé ìkan lára àwọn senator bàbá Tinubu, òun ló gbé fún VDM. Wọ́n ní o, allegedly ní gbogbo nǹkan tí mo sọ yìí o, ẹ jọ̀ọ́. Okay. Tí torí Obi, torí Peter Obi, ẹni ẹ̀ ní support wọn against insecurity in South East, torí owó tí APC nídìí láti finance next year presidential election, ẹ ní lè stop insecurity in North. Ah. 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 Ilẹ̀ Yorùbá wa kọ́ tó ti take over ń sìn. Kí la ṣe? Kí ilẹ̀ ṣe wá? Kí la ṣe fún yín o, bàbá Tinubu? Kí lè ṣe wá? Mo dẹ̀ mẹ̀ṣẹ̀ wá, ẹjẹ́ a máa jẹ́wọ́. Gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá, àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ màláwa àánú wa. Àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ on behalf of gbogbo ọmọ Yorùbá, bàbá Tinubu, APC stakeholder àwọn ní ẹ kí wọ́n lè ṣẹ̀ta wa Yorùbá tí wọ́n ti wá take over ọ̀dọ̀ wa báyìí, torí wọn dìbò fún yín 2023. Mo ti ń jẹ́wọ́ torí ẹ lose Lagos yín ní 2023 presidential election. Ah, omi mú nǹkan ṣe kò tiẹ̀ yé mi, ṣé ká rẹ́rìn ní àbí ká ké? Kò tiẹ̀. Mo sì ń béèrè, mo sì ń insist. Ẹ jọ, ṣé ohun bàbá Tinubu nìyẹn for real, for real? Ah, so ẹ̀yin APC, ẹ̀yin ní ẹ̀yin lẹ dáná sun gbogbo Nàìjíríà tí ẹ̀ ń pé, tẹ́ ń gbé kúkúrú, tẹ́ ń gbé gúngùn, ẹ̀yin lẹ pa tẹ́ gé orí Mr. Oyedokun. Ẹ̀yin APC ni wọ́n wí náà, wọ́n lẹ́gbẹ́kẹ́gbẹ́ nìyí, wọ́n lẹ́gbẹ́kẹ́gbẹ́ nìyí. Dára àbí calming down o. Wọ́n ń wá VDM already o. Ibi nìkan kọ́ là ń lọ, ẹ wá gbọ́ mi.
Ìgbòho nígbà tó kọ́ lọ bá ẹ̀gbọ́n ẹ̀ lẹ̀, bí wọ́n ṣe gbẹ̀gbọ́n ẹ̀ rè tó wá láti Germany, ó ti dáko, kó ti lọ rẹpẹtẹ, ẹlẹ́fẹ́ gbára sọ̀mọ̀ ẹ̀gbá ẹ̀jẹ̀ tó wá pa. Then irú yẹn pọ̀ lè fi compare lè tó ṣẹlẹ̀ yìí náà. So àtọ́gbà ẹ̀gbọ́n èèyàn, ṣé ó tún lè dàpúrúfà? So but eléyìí sọ máa tún sọ, wọ́n lè ní ẹgbà tó ẹ Tinubu ti gbówó fún àwọn tó kọjọ wọ̀nyí, wọn gba salary bọ̀, wọn náà fẹ́ ṣe fún orílẹ̀-èdè bàbá wọn. Then ọmọ ìyá wọn náà gbé. So ìbá da ká má jẹ́ kí náà yẹn kú mọ́ wọn lára, kan jẹ́ kan ẹ kan ṣe. So by 29 wọn máa fún wọn ní order ó ti máa free. State police will be announced, state police will be free. Kò sí vacant ní Aso Rock tí Ìgbòho ní ìdòwò lọ́wọ́ ẹni nǹkan tó lọ́n ti ṣe fún láyé, bí ó ṣe rí ẹ̀mí ẹ̀ mú yọ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, nǹkan tó fẹ́ ṣe láyé pọ̀. Òun náà ló dẹ̀ sì máa ṣe lórí gbogbo state police Yorùbá land o. So kàn fún wọn láyè ní Ìdànrè. Tó bá jẹ́ Ìdànrè ní kíní ti ṣẹlẹ̀, àwọn tó wà ń bẹ̀, wọ́n ti dọ́gbọ́n àti pé igbó mọ́ wọn lára, àwọn fúnra wọn ló máa síwó jáde bẹ́ẹ̀. So wà ó wà. Then gbogbo kíní wọ̀nyí náà wọ́n ti ready nísìnyí o. Àgbẹ̀kọ̀yà náà ti dìde o, Àmọ̀tẹ́kùn ti dìde o. Àwọn náà ní security ní north náà tó fi bára wọn jà lábára wọn tipẹ́tipẹ́. Ìgbòho nídòwó. Anybody tó bá ń pariwo Ìgbòho nídòwó, irọ́, ara kan wọn níbi tí wọ́n wà yẹn. Torí tó bá tún yá ń sìn, wọ́n ní ẹ lọ́mú ó tẹ̀jọba lójú tó pé Yorùbá ló wà mẹ́ ẹ dẹ́dẹ́ mìíràn wo ó yé ọmọ tó ń sunkún.
Ó yẹ tó
ó dẹ̀ yẹ tó wọn lè tì sí.
Ààrẹ Prophet Tibetan mọ́ anointing bá mi.
Àmọ́ nǹkan tí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho rà nígbà wọn. All of a sudden, ìgbà tí Ìgbòho wá gba freedom, àgàgà ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ security o, àwọn àti bàbá Tinubu o, pé kọ́ lọ recruit ọmọ, àtìgbà yẹn làwọn ọkùnrin ilẹ̀ Yorùbá ni wọ́n ti ya wèrè àtòsí sí orí social media. Wọn ò wá ní tìjú, kò wá sí ìtìjú kọ́bọ̀. Ẹ gbà mí, ojoojúmọ́ fídíò ni ọkùnrin ló wá gbogbo wọn, àwọn ọkùnrin ni o, obìnrin o, àbá wọn dá sí o. Àwọn obìnrin adúró ti ṣi Sunday Adéyẹmọ Ìgbòho, adẹ̀dúró ti gbogbo àwọn brother wa tó bá dúró lórí òtítọ́ láti protect ilẹ̀ wa genuinely, láì ṣe wípé wọ́n market business o, tó jẹ́ pé owó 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 iná ni o. Lẹ́yìn tó bá ti gbowó, wọ́n ní kó lọ ṣètùtù. Lẹ́yìn òtútù, wọ́n á da àwọn ọmọ sínú igbó. Èyí tó bá rí àwọn àjòkò àbí kó sá wá abroad. Kí ló dé? Ẹ ní tìjú o. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn ọkùnrin ilẹ̀ Yorùbá lẹ ti yẹ̀yẹ́? Kì í ṣe gbogbo yín o, but majority yín. Pàù kí lẹ gbọ́ tọ́dún pàù ayé yín ó ta pàù bíi popcorn. Ibo ni gbogbo yín wà ní ìgbà tí Ìgbòho tí ikú ń lé, tí government ń lé kiri, tó sá kúrò Nàìjíríà, tó sá sí Kútọ́nù, tó sá tó wà in exile ní Kútọ́nù kó tó di pọ́n fún ní freedom, tó wá sí Germany, tó ń ṣòtú Germany mọ́ Kútọ́nù? Ibo ni gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wá ṣí èrè sórí social media, tẹ́ ẹ ń wíwìkúwì, táyé yín ti bàjẹ́? Ibo ni gbogbo yín wà tí etí inú yín fọ́, títa ò gbọ́ràn gbà yẹn wípé Ìgbòho ò sí lé, ẹ̀yin lẹ wà lé, agbára tẹ́lẹ̀ ní ju Ìgbòho lọ, ó wà lọ́wọ́ yín? Wọ́n dẹ̀ pa kúkúrú, wọ́n pa gúngùn. Ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ síta kẹsọ wípé Ìgbòho sí ilé o, kò tiẹ̀ lágbára, àwa tún lágbára jù lọ. Ibi tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn, bí Ìgbòho ṣe lọ sí Ìbàràpá àti Gàngàn, ẹ̀yin náà ẹ wọnú gbó lọ kẹ́ lọ máa fèsì wọn. Ẹ rí nǹkan kan á pariwo pariwo láti ìgbà tí bàbá ti lọ sí Ìgàngán àti Ìbàràpá. Ǹjẹ́ ẹ tún gbọ́ yàtọ̀ fún àwọn kankan tó bá dé ṣe? I don't know. The only thing takàndé ń rí ni wípé wọ́n jẹ́lé gbé, wọ́n gba ransom, wọ́n release, wọ́n gba ransom, wọ́n release. Àrí group kankan as a security. Ẹjọ́ àti party àti marketing òun nìkan là ń rí títí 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 títí. Ibo ni gbogbo ẹ̀yin brother olórí burúkú òfò tẹ́ ya wèrè sí online tí ẹ̀ ń wọ́n ní kẹ́ ẹ bọ́ síta kẹ́ wá protect ìran yín? Ẹ̀mí tí yín náà wà bẹ́ẹ̀, family yín wà bẹ́ẹ̀, ilẹ̀ yín wà bẹ́ẹ̀ o. Ẹ mú nǹkan tán ní kẹ́ wá ṣe, ẹ gbé tìṣẹ́gbẹ́. Ìgbòho nìkan lẹ̀ ń dá lẹ́ sọ̀rọ̀ lé lórí inú fídíò. Àwọn ọmọ tó kó lọ ní Ọ̀yọ́ State lÓgbómọ̀ṣọ́, wọ́n sì wá bẹ̀ till date, wọn àti ìmọ̀ bó ṣe máa gbé wọn. Mákindé assure Nigerians, ó assure gbogbo ọmọ Ọ̀yọ́ State wípé kọ́ má worry, wọ́n máa tó dé. Àwọn ọmọ Ọ̀yọ́, ọ̀tẹ̀ ti pa wọ́n rẹ́. Wọ́n wá ń believe ọ̀rọ̀ ẹnu Mákindé. Kí náà expect kí Mákindé sọ? Ṣé ó ti lọ́rọ̀ tó jáde lẹ́nu politician tó come to pass rí ni? Ẹ̀yin mọ iye àwọn tó ti kú náà, àwọn ọmọ yẹn. Ẹ mọ iye tó ti ṣàìsàn ń bẹ̀ báyìí. Ẹ mọ iye àwọn tó ti pa náà, àwọn tíṣà tó wà bẹ̀. Ẹ̀yin tí ẹ mọ̀ bí wọ́n ti dán mi lóyún àwọn ọmọ kéékèèké obìnrin yẹn, àìmọye tán ti disvirgin bẹ́ẹ̀. Nǹkan ti bàjẹ́ gan. Gbogbo ẹ̀yin brother tẹ wá bọ́ síta, tẹ wá múra kankankan, ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ síta kẹ́ sọ wípé ó yá, inú igbó Ògbómọ̀ṣọ́ yá, kẹ́ lọ gbà wọ́n lẹ̀. Ibo lẹ wà lọ́dún tí Ìgbòho Abọ́rọ̀dé case Abọ́rọ̀dé la gbọ́ tó provoke Ìgbòho tẹ́lẹ̀ lóògùn jùlọ nísìn, tó múra ní ojú ayé ọ̀sán gangan tí gbogbo wa rí fídíò gbogbo ẹ̀ ló lọ ṣojú wa, tó lọ sí Ìbàràpá àti Gàngàn, tó lọ kojú wákìlì àti gbogbo wọn tó ń dáná sun àwọn èèyàn wọn abẹ tó ń jẹ́ kán sinmi. Ó mà dúró bí ọmọkùnrin. Ẹ wá wáyé yín lóde, ayé yín rùn bí gutter, bí sókèwé. Ibi tí ẹgbẹ́ yín ti ń ṣiṣẹ́, ẹjọ́ orí burúkú àti ọ̀tẹ̀ òun lẹ wálé ayé wá ṣe. Abalajọ lára ìran yín, abalajọ lára family ẹ̀yin ọkùnrin yìí o. Ṣé ẹ̀yin ọkùnrin náà níyàwó? Àkàṣà ìyàwó yín ti ṣọkọfẹ́. Òbí tó bí yín kó ti fi yín ṣe nǹkan oṣù dànù, ó better. Kí ló dé? Ẹ wá múra kankankan, gbogbo ọkùnrin ilẹ̀ Yorùbá, torí Ìgbòho lóun ti ṣetán, òun ò béèrè owó, òun ready ìfẹ́. Kì í ṣe pé kò ń sọ lẹ́nu, ó ti proof ẹ̀ fún wa nínú ìwà. Ìwọ tó o bá wá dára ẹ lójú, tó o lò ní security group, àbí ìwọ nìkan ló láyà, àbí Ìgbòho tí ìbọn síta rí kó sọ wípé òun láyà ju anybody lọ ńlẹ̀ Yorùbá? Kò sọ síta rí wípé òun lóògùn ju anybody lọ. Ó ní àwọn tó ṣe jù ń lọ wà dáadáa. Ó ní òun pé gbogbo yín lórí òtítọ́ àti lódodo, kẹ́ ẹ jọ join hands together. Mùsùlùmí ni ẹni o, oníṣẹ̀ṣe ni ẹni o, Kìrìsìtẹ́nì ni ẹni o, ó tí ẹ̀ ṣẹ̀sìn kankan tó o láyà tó dẹ̀ ready láti ṣe. Ó ní kẹjọ kó papọ̀. Kí ló tún kù tẹ́ tó fẹ́ gbọ́? Ẹ rò wípé Ká ẹ máa ṣe fídíò àwọn tó gbéṣẹ́ fún yẹn rò wípé àmọ́ bó ṣe ń lọ. Ó máa ṣiṣẹ́ kú ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáde on his behalf láti gbógun ti Ìgbòho, bẹ́ẹ̀ láyé tiẹ̀ náà ń bàjẹ́, bẹ́ẹ̀ ni Ìgbòho ń lọ sókè sí i. Àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nínú ayé life Ìgbòho lẹ́nu ọjọ́ mẹ́ta ìta, àmọ́ mọ̀ má sọ síta, torí tẹ́ bá gbé ẹlòmíì àti gbé sniper jẹ́nu yín o. Ó kàn lọ from glory to glory. Àsìkò ẹni sẹ́ mò ń pariwo fún yín, ẹ fẹ́ gbọ́, èrò wípé eré ni mò ń ṣe. Nǹkan tí Ọlọ́run sọ fún mi nípa ẹ̀ ni mo sọ. Àsìkò ẹni tó bá lóun fẹ́ gbàbọ̀dé, ó fẹ́ bá forí gbárí, wàá kò kú dànù, wàá wà wọ́n á kàn waste ẹ̀ dànù nínú káìsàn òjijì kọlù ẹ, àbí kó má gbúrò ẹ̀ mọ́nú ayé, àbí kó kàn kú dànù. Àsìkò ẹ nítorí ó ti wá láìmọye ìgbà ṣeré lè ó ti takú, ó ti ta tán mọ́ everybody lọ́wọ́. Ṣọ́ ara ẹ lára Ìgbòho tó bá mọ̀. Òun gangan physically kan ló ń dún, ẹni tó wà nínú àgọ́ ara ẹ ju ohun tó ń gan mọ̀ lọ. Ó jẹ́ ṣọ́ ara ẹ lára ẹ̀mí ìdẹ́ṣeré o, kò ṣeé bá jà. Ẹni bá yé ló yẹ, ẹni bá mọ̀ ló mọ̀. Anyway, orúkọ tèmi ò yí padà, Yẹyẹ Dára Kọ̀wé òun ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share show ìkáàkiri, má sì gbàgbé láti drop comment ẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi subscribe sórí YouTube channel, ẹ bá mi sọ fáwọn colleagues yín ibi iṣẹ́, àwọn ọmọ mi inú ilé, daddy mi, mummy mi, ẹ̀ tí subscribe, aunty mi, nephew, cousin, gbogbo yín, ẹ bá mi dọwọ́ bò, ẹ subscribe. Kí ló dé tá ẹ hate on Dara? I need your support. Thank you for doing so. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń dúró ti Dára mi nífi kankan nu yín ṣàwátì o. Thank you for your love, your prayer, your support every day, every minute, every second. Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀. God bless you as you do so. Má tún gbàgbé, bá mi thumb up, share the show. Greatest kóòtù àjíire Yorùbá land, great.